Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Lórí sick bed, kí n wo òun, ọkọ fòun lẹ̀, kò sọkọ, kò sọ Ọlọ́run, òun tún wojú Ọlọ́run fọ́mọ òun, àlàáfíà ló tún dé bó ṣe rí kọ yìí. Èmi àti ẹ ajọ ń sunkún ni tèmi náà sọ pé ẹ wo ṣe Ọlọ́run, ọkọ fi yín lẹ̀, ìyàwó fi èmi lẹ̀ wá.
Ṣakiru ni ó ní ọjọ́ náà wọ́n wá jọ ń sunkún pé wọ́n wò pé, ah, ẹ wo ṣé Ọlọ́run, ọkọ fi yín lẹ̀, ìyàwó fèmí náà lẹ̀, ah, two gé four nìyẹn o. A ní ẹ wo ṣé Ọlọ́run, ọkọ fi yín lẹ̀, ìyàwó fẹ̀yìn lẹ̀. Ṣé bí nǹkan tó yẹ kó o sọ fún ni pé wàá wò pé torí o mọ̀ pé ó níwèé, nǹkan tó yẹ kó o sọ fún yín pé, ah, Ọlọ́run á ṣe èyí tó dáa. Ẹ Ṣakiru, kálẹ̀ mi mọ à ń pòṣe wà ní, ah, that's so sad. Ah, Ọlọ́run á dẹ̀ ṣe yín tó màmá bá yín fi sínú àdúrà. Ó wá ní ẹ wo ṣé Ọlọ́run, ọkọ fi yín lẹ̀, ìyàwó ṣe kí ni, ìyàwó fìwọ́ náà lẹ̀. Bó tẹ̀ jẹ́ pé arábìnrin yẹn wà vulnerable at that time. Arábìnrin yẹn ó wà vulnerable at that time. Nígbà tó o tún wà ná pé, ah, lágbájá, ó ṣe jẹ́ pàtó ọkọ fi ilẹ̀ rí pé two gé four ni, ẹ jẹ́ àwọn máa fẹ́ra wa. Arábìnrin yẹn tún ní, ah, rárá o, rárá o, ẹ kí, ah, rárá o, ẹ má jà bá débẹ̀. O tún wá ṣe kí ni, o tún wá bọ̀rẹ̀ ẹ sí o, o tún wá go extra mile láti bọ́rẹ̀ ẹ sí o, o tún wá fa Quran jáde pé, ah, Ọlọ́run, mo fi búra, ah, irọ́ mo mì ní ẹ. Kó wá imagine bóyá orí wheelchair ni arábìnrin yẹn wà bí ó ṣe sọ́ngbà yẹn. Ó wá tú ṣòkòtò ẹ ojú nù, ó tú ẹ̀wù ẹ ojú ẹ náà nù, ó wá wà ní wòwò ọmọlúàbí. Arákùnrin yẹn wá ń wo ó ń wo nǹkan ọmọkùnrin yẹn ẹ́, ó tún wá wò pé ó gbé Quran dání, ó mọ̀ pé scope ni. Àwọn wò pé ó mi pé ní dẹ̀ nífẹ̀ẹ́ mi gan ni o. Ẹni ó ní láti nífẹ̀ẹ́ mi kó tó lè ṣe eléyìí ni o. Tendency wà pé púpọ̀ nínú obìnrin á fọ̀ tó wà ní position bẹ́ẹ̀. À ń gbọ́, mo fẹ́ wọ́n ní to play, wọ́n níbẹ̀ yẹn dùn. Ó yá.
Always crying because condition tó wà ń gbà yẹn, mi ò fi ìwé ọlọ́mọdé òkú lẹ́yìn mọ́. Accident yẹn ò jẹ́ kó lè dìde orí wíṣí ẹ̀. Mi ò fi ìwé mi mọ̀ wá tó ní accident. Ọmọ mi lẹ́yìn mọ̀ pé àwọn mi máa ń ké kí wọ́n tó lè gbé à ẹ̀yìn alájà ẹgbọ́n kí ló dé, wọ́n ní máa ń sunkún. Ó ní à kí má wọrí. Ọjọ́ ló wá sọ sórí ẹ̀ fún mi wípé ọkọ tó ń fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó dárúkọ ẹ̀, mi fẹ́ dárúkọ ẹ̀, ó ní ọkọ yẹn send the divorce letter sóhun lórí sick bed. Kí n wo òun, ọkọ fòun lẹ̀, kò sọkọ, kò sọ Ọlọ́run, òun tún wojú Ọlọ́run fọ́mọ òun, àlàáfíà ló tún dé bó ṣe rí kọ yìí. Èmi àti ẹ ajọ ń sunkún ni tèmi náà sọ pé ẹ wo ṣe Ọlọ́run, ọkọ fi yín lẹ̀, ìyàwó fi èmi lẹ̀. Wàláhì tàláhì ní ọjọ́ tá à ń wí.
Ṣakiru, ìyàwó tó ní ó fi ẹ́ lẹ̀ yẹn, nígbà tó fi ẹ́ lẹ̀ yẹn, ó ṣe wò ó pé gbogbo ẹnájì tó ń lò nísìnyí o, ṣó mọ̀ pé orí ọmọbìnrin yẹn ló yẹ kó o lò lé ẹ́? Ó tún kó infection, ó tún kó bá ẹni tó wà lórí orí wheelchair as at that time lẹ́yìn ìgbà tó gbà tán, kò mọ̀ pé ó tún ní infection mọ́ta rẹ̀. Then gbogbo energy tó ń lò ń sìn pé ẹ bá mi bẹ́ẹ̀, ẹ bá mi bẹ́ẹ̀, ṣé bí ó rí ọmọbìnrin Bọ́lá yẹn ló yẹ kó lò lé pé, ah, ọmọbìnrin tá a ti jọ ń wà, tá a ti jọ ń bọ̀ for 10 years, tá a fi dé Amẹ́ríkà, ó wá fẹ́ sá lọ àbí ó fẹ́ fi ẹ́ lẹ̀. Ṣé bí nǹkan tó yẹ kó o máa ṣe ní ẹ bá mi bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́ ẹ bá mi bẹ́ẹ̀, Tó o mọ̀, tó ní o mọ̀ less than one month. Ẹni tó o mọ̀ for less than one month, right? Ìyẹn ló wá fẹ́ kú lé lórí, tó yẹ pé láàárín ẹ̀yin méjèèjì nǹkan kan ò sí ń bẹ̀. Ẹni tó bímọ méjì fún ẹ gan, ó treat rẹ like trash ni. Lẹ́yìn yẹn, ó tún lọ bí iṣẹ́ ẹ̀. Ó tún ṣe kí ni? Ó tún ṣe kí ni? Ó tún lọ síbi iṣẹ́ ẹ̀, ó tún lọ report ẹ̀ fún pé ó tún lòwe oníwèé. Nígbà tí wọ́n lọ mú arábìnrin yẹn, ó tún dúró síbi bábà, ó tún take picture ẹ̀ nígbà tó kó handcuff sí lọ́wọ́. Kò imagine. À ń gbọ́.
Ní àtẹ̀jọ́ ń sunkún ni, torí pé ọ̀tá tèmi náà wà nínú ìbàjẹ́ pé ìyàwó fi mí lẹ̀, wípé ẹnu ọmọ mi ló kọ́kọ́ jáde láyé wípé, "Daddy, why you don't marry mommy?" Àsìkò yìí, ìhun tó ní ìdí láyé.
Ó ní ẹnu ọmọ òun ló ti jáde pé, "Daddy, why not marry mommy?" Àwọn ọmọ tí wọ́n lọ ń kọ̀ bàjẹ́ ń pa arábìnrin yìí náà ni. Ẹ tún gbọ́, ó ní ẹnu ọmọ yẹn ló ti jáde pé, "Daddy, why not marry mommy?" Irọ́ ló ń pa o. À ń gbọ́.
Lásìkò tó ní, lásìkò tá a pàdé, ìhun tó ní ìdí gangan láyé ẹ lọ́lọ́run ṣe fún ẹ. "Daddy, why you don't marry mommy?" Tó wọ́n mi sọ mi ò ríro kó tó wá di pé later wọn pa mo ní mo dẹ̀ lè fẹ́ yín o.
Ó tún ní, "Why don't you marry?" Yẹn òun ò ríro. Màá gbọ́ ọ̀rọ̀ ẹ o. Ó ní, "Why don't you marry mommy?" Tọmọ yẹn sọ òun ò ríro. Ó ní later lòun wá ní, "Mo dẹ̀ lè fẹ́ yín o." Ó ní later lòun wá ní, "Mo dẹ̀ lè fẹ́ yín o." Ó yà ń gbọ́.
Ó ní mi onírọ́, ẹ lè fẹ́ mi àbẹ́yẹ ánsì tó yìí bẹ́ẹ̀ fáyìn tó yìí. Mo ní mo búra fún ẹ, màá fẹ́ ẹ.
Ó ní arákùnrin arábìnrin ẹ wá ní, ṣé mọ̀ pé mo ní ó ní ó nà sí, ó ní rárá, right? Ó ní kí ni Ṣakiru wá ṣe? Àná bọ́ọ̀rẹ́ ẹ̀ sí òwò ìhòòhò ọmọlúàbí kó lè mọ how desperate he was. How desperate he was. Ó bọ́rẹ̀ ẹ̀ sí ìhòòhò ọmọlúàbí. Ó wá ṣe kí ni? Ó wá búra. Ṣe mọ̀ pé ó náà ń búra? Ṣe mọ̀ pé kò fi òwò sí i? Nítorí ẹni bá gbọ́ pé ó bọ́rẹ̀ sí òwò, ẹni á wò pé ó ti wà too desperate. Ó lóun wá búra fún ní hòhò lẹ́yìn tó ju ṣòkòtò, ó ju gba south, ó ju ẹ̀wù, ó ju gba north, ó wá kú wòwò ọmọlúwàbí, ó wá mú Quran. Ẹ máa gbọ́ lọ.
Màá fẹ́ ẹ, màá dẹ̀ kí gbogbo ayé mọ̀ kí mo fẹ́ ẹ. Tí wọ́n padà ya fọ́tò mi tí mo máa ń gbé lọ fún, tí máa ń gbé ẹ lọ fún appointment, tí wọ́n ya fọ́tò mi, tí wọ́n send ẹ̀ sí mi láti Èkó, tí wọ́n fi ń bú mi pé ọ̀kọ́lọ́mọ lọ fẹ́, wọ́n dárúkọ ẹ̀ máa mi fẹ́ pẹ́ láàárọ̀ pé àkọlọ́mọ tó lọ fẹ́ àárọ̀, tó máa fi ń bú mi kiri. Ṣé bí àmọ̀ sọ pé pẹ̀lú ògbólọ́dọ̀ Ọlọ́run wàá dìde, wàá rìn pẹ̀lú ògbólọ́dọ̀ Ọlọ́run. Tó dẹ̀ nàró ẹ̀, tó bẹ̀rẹ̀ sí ní dẹni tó ń lo, tó bẹ̀rẹ̀ sí ní lọ́pàá, tó bẹ̀rẹ̀ sí ní dìde, inú mi dùn. Tá à ń sọ yìí, ó dín dín oṣù 6 lájọ fi padà ń gbélé tí a lè súnmọ́ra wa lẹ́yìn ìgbà tí mo ti ní kọ́ lọ tọrọ ẹ lọ́wọ́ daddy ẹni o, tí mo lọ tọrọ ẹni lẹ́kọ̀ọ́. Ẹ lọ́wọ́ fílẹ̀ jẹ́ ká lè gbọ́ òun náà sọ ń bẹ́ẹ̀. Máyẹ̀ kí ayé, máyẹ̀ kí ayé yín sí wa, máyẹ̀ kan yín sí wa. Gbogbo ayé ti pè é, wọ́n ti bẹ̀ ẹ́.
Ààyìn kò sẹ́ni tó yìn, àwa kàn ń sọ bí ọ̀rọ̀ ṣe rí ni. Ìwọ gan ti fún ayé lọ́rọ̀ láti sọ lórí ẹ̀, àbí ìwọ lòun sọ fún ayé pé ìyàwó mẹ́fà, ọkọ mẹ́fà ló ní o, òun ní kẹfà, ìwọ ní kẹfà. Ayé kọ́ ló sọ yẹn, àwa tá à ń sọ̀rọ̀ gan àsọ ẹ́. Kódà mo ò mọ̀ bí arábìnrin yẹn gan, bí ẹ̀wọ̀ ní kẹfà, bí ẹ̀wọ̀ ní keje. Ìwọ ló sọ fún aráyé pé Ìwọ lọ́kọ kẹfà, kò ń ṣàwà. Bọ̀ nǹkan táwa kàn ń sọ ni pé àwa ń sọ tó dẹ̀ dá wa lójú pé ò nífẹ̀ẹ́. Níbì kan tó ní ó ṣoore fún mi, mo ṣoore fún ẹ, máa wò ó pé òkè òun kọ́ ọmọ sí lọ́dọ̀, kò gbowó kò gbòbì, oore kan nìyẹn. Ìwọ á ní ẹ àwọn ọmọ yẹn ń fún dùnú, ó ní oore kejì nìyẹn. Nínú àwọn ọmọ méjì yìí náà, wọ́n tún wá ní problem, health issue. Ìkan nínú wọn ó ní heart problem tí wọ́n operate, major major operation ló ṣe. Ó wá ń fi oore kan dì kan. Ṣé tí arábìnrin yìí ò bá rescue ọmọ yẹn ńgbà yẹn, ó ṣeé ṣe kí ọmọ yẹn má sí mọ́, nítorí ìwọ́gun ò ní rówó láti ṣe operation. Ó ṣeé ṣe. À ń gbọ́.
Mi ìfẹ́ kí lè destroy ni. Gbàgbé ọ̀rọ̀ ìwé, ìwé kọ́ wà láì mo tó bọ́lá lẹ́ẹ̀kan sí wà
Ìwé ni, ìwé ni, Ṣakiru.
Láì mo bọ́lá lẹ́ẹ̀kan sí pé ìwé mi. Torí pé ìgbéyàwó wa.
Má purọ́ fún wa, ìwé ni. Tó o bá ń ṣèwé, màá sọ fún ẹ pé kò ń ṣèwé. Mo máa play ibì kan fún ẹ. Ṣọ́mọ̀ pé ibẹ̀ yẹn ló ní ẹ ibi tí wọ́n ní ká wá lọ́ndẹ̀ 5. Torí o fẹ́ fọ̀ọ̀sẹ̀ arábìnrin yẹn lọ. Then lára nǹkan tí gbogbo àwọn tó ní wọ́n ń pè é kiri, lára nǹkan tó fi ń pè é nìyẹn, tí wọ́n ń pè é pé lọ lọ, wọ́n ò pé nítorí pé o nífẹ̀ẹ́ o. Tí wọ́n bá pè é nítorí pé o nífẹ̀ẹ́, àá sọ fún ẹ pé MC dẹ̀ pé o, nítorí Ṣakiru nífẹ̀ẹ́ Ajakudi ni o. Àfáà kìnnì kan dẹ̀ pé o, torí Ṣakiru nífẹ̀ẹ́ alágbájá ni o. Bọ́ nítorí pé ìwé yìí náà ni, ìwé yìí ni problem ẹ tó fi wà desperate, tó fi ń wí kọ́tọ́kọ́tọ́, tó tún fi ń wò pé àwọn ọmọ mi, ó yẹ lọ bàtà arábìnrin yìí jẹ́ ń court. Ó wá ń sọ fáwọn èèyàn pé ó fẹ́ gba protection order kó lè lé ẹ kúrò nílé. Ṣé bó ṣe rí nìyẹn? À ń gbọ́.
For real, ìgbéyàwó wa, ìyàwó ta ṣe lẹ́ẹ̀mẹrin tí gbogbo ayé rí. Kò sí arrange láàrin gbèsè ìgbéyàwó mi àti, torí tó bá bá arrange wà láàrin gbèsè ìgbéyàwó mi àti ẹ ní ìwé mi máa ní ọ̀tá mi máa ní problem. Kò sí.
Ṣé rí nǹkan tí kò yé Ṣakiru, ó pọ̀ ju èyí tó yé lọ. Ó ní nítorí pé ìgbéyàwó yẹn gbogbo ayé rí. Ó ní nítorí pé ìgbéyàwó yẹn gbogbo ayé rí. So ìyẹn ṣò pé kò sí arrange ń bẹ̀. Ìwọ́n tó o ti calculate, ó mọ̀ pé òru ló jí ọmọbìnrin yìí tó ní a fẹ́ ṣègbéyàwó kí gbogbo ayé á dẹ̀ mọ̀, ó fẹ́ kí gbogbo ayé mọ̀. Nínú statement yẹn pé ó fẹ́ kí gbogbo ayé mọ̀, with what you said now, wàá rí pé òun calculate ni. Torí lára wọn ti sọ fún ẹ pé ok, lára nǹkan tí wọn ò fi ní doubt pé o fẹ́ for real nìyẹn, right? Tí immigration ò fi ní doubt tó bá tiẹ̀ wá bẹ́ẹ̀ gbé ìwé wọlé, tí wọn ò fi ní doubt pé bóyá arrange wedding ni, pé ẹ ṣe wedding kó ní kìmí, wọ́n ti sọ fún ẹ bẹ́ẹ̀, right? Wọ́n sọ fún ẹ bẹ́ẹ̀. Ìdí tó o fi jọ́ ọmọ obìnrin yẹn lóru, tó o fi ní o fẹ́ ṣègbéyàwó, o fẹ́ yẹ kí gbogbo ayé mọ̀ pé o ṣègbéyàwó. À ń gbọ́.
Arrange ìyàwó àkọ́kọ́, mo ní kọ́ lọ tọrọ lọ́wọ́ daddy ẹ. Ẹlẹ́ẹ̀kejì, a lọ sí court, a ṣe ti court. Ẹlẹ́ẹ̀kẹta, a ṣe wedding tí gbogbo ayé rí. Ajakudi, wedding tí gbogbo ayé bá wa dunnú kó tó bá lọ ṣe ti Nàìjíríà. Wedding gbogbo ayé bá wa dunnú. Ajakudi, èèyàn kan wá gbé fọ́tò wedding ẹ, èèyàn kan gbé fọ́tò ọjọ́ ọ̀dùnnú ẹ, ó wá ń fi ọ̀rọ̀ ìbànújẹ́ síbẹ̀. Ṣé o mọ̀ pé ó fẹ́ máa mú ẹ létí ìbànújẹ́ ayé ayé ni? Òun rẹ̀ wọ́n rẹ̀ ní ẹ̀ ń ṣòro fún ẹ.
Irọ́, irọ́, oore là ń ṣe fún un.
Ẹ́ ó ní ó mọ̀ pé photo is just photo. Ìwọ gan ti gbé èyí tó jù yẹn lọ. Èyí tí wọ́n gbé, ó ní Adébúlé, gbogbo àwọn ọkọ tí Kúdí bá ṣe wedding rèé o, right? Gbogbo àwọn ọkọ tí ó wá dá fún ìyá Kẹsẹ̀t, ìyá Kẹsẹ̀t wá dá sórí social media. Ṣé ìyẹn ó ń jẹ́ kó rántí? Ṣó ń fún níbànújẹ́ ọjọ́ wedding yẹn ni àbó ń dùnnú? Ṣé gbogbo èyí tẹ̀ ń ṣe fún yẹn, ṣé ìbànújẹ́ ọjọ́ wedding yẹn ni tó ṣe pẹ̀lú ọkùnrin àkọ́kọ́, ọkùnrin kejì, abẹ́ ń dùnnú? Wedding tó ní picture tó kó jáde yẹn, kí ni ìyàtọ̀ nínú picture yẹn àti tiẹ̀? Ó ní àwọn yẹn, àwọn ex ẹ̀ ni. Ìwọ náà ti di ex, ó ti kún wọn. Ẹ̀ ń Ṣakiru, ìwọ náà ti kún wọn, torí ìwọ náà dà yẹn náà jáde, ó wá ń jẹ́ káwọn èèyàn rí, ó fẹ́ bàjẹ́. Ìyá Kẹsẹ̀ ti bẹ́ẹ̀, ó ràn ẹ́ lọ́wọ́. Ká wá gbọ́ pé lẹ́yìn tó ṣe gbogbo yẹn ló wá ń sọ gbogbo játijàti pé ó rí pé wedding tá a ṣe yẹn, ìbànújẹ́ ẹ̀ lọ́fẹ̀ẹ́. No, sórí arábìnrin yẹn kò ní mínì sí i. Ẹ ó ń try láti manipulate ẹ̀ ni, ó ń manipulate situation yẹn ni. À ń gbọ́.
Ajakudi ẹni òṣèré fún ẹ. Gbogbo àwọn tó ń gbé fọ́tò ìdùnnú ẹ, ọjọ́ ìdùnnú ẹ, àwọn náà wò Kúdí, fọ́tò ọjọ́ ìdùnnú wa ní ọjọ́ tí gbogbo ayé wa bá wa ṣe ayẹyẹ, wọn náà wò fọ́tò tí gbogbo ayé bá wa ṣe.
Ó ní ó gbé eléyìí, ó ní ọjọ́ tí gbogbo ayé bá wọn ṣe yẹyẹ. Meanwhile, ṣé bí ọkùnrin tí wọ́n gbogbo àwọn yìí tí wọ́n kó jáde, ṣé fọ́tò ọjọ́ ìdùnnú ẹ̀kọ́? Àbí káṣí ẹ̀ wá sọ pé ọkọ ọkùnrin kan jáde, òun àti ẹ̀ níbi tó ti yà, at least ọjọ́ ìdùnnú ẹ̀ ni. Èyí tó o tún kó jáde, bí o tún kó kejì jáde, ọjọ́ ìdùnnú ẹ̀ ni. Tó bá kó kẹta jáde, ọjọ́ ìdùnnú ẹ̀ ni. Wáyé tó fi jẹ́ pé èyí tí wọ́n èyí tó jáde yìí ó wá special sí wọ̀. Ọ̀gbẹ́ni, ó ti join àwọn tó kó picture wọn jáde, ìwọ náà join ni wọn. Ó máa advice lọ bá Bọ́lá. Bọ́lá mọ̀ wá ẹ ju arábìnrin yìí lọ. Ó mọ̀ di Bọ́lá mọ̀ pé ó ní wọ́n máa ń ta ilẹ̀ kan fẹ́yàn méjì, èèyàn mẹ́ta, èèyàn mẹ́rin, èèyàn márùn-ún ilẹ̀ kan. But still, Bọ́lá sì dúró tiẹ̀. Ó ní tó o bá talẹ̀ pé wàá sá lọ, tó bá dé òun ló máa mú. Ó understand ẹ̀ gan. Kò wá tì torí gbogbo nǹkan tó ń ṣe yẹn, kò tún fi ẹ́ lẹ̀. Ẹ tún jọ wá sílùú Amẹ́ríkà. If I were you, I will go back to her, torí ó understand ẹ ju arábìnrin yìí lọ. Ṣé òun get nǹkan tí mò ń sọ, Ṣakiru? Bí ẹ tó ìwo ẹ tó bá fi òwú elépo sétí yọ kúrò, à ń gbọ́.
Ayẹyẹ kí ọkọ wa ń gbé ìbànújẹ́ ọ̀rọ̀ sábẹ́ ẹ má gbọ́.
Ó ní agbégbànújẹ́ ọ̀rọ̀. Ó yá, ó yá, play.
Hello, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ṣe tí wọ́n ti ní bí bá ṣe ń rántí gbogbo nǹkan tó ṣe ni mo máa rántí. Ó mọ ibi tí wọ́n ti mọ̀ pé èèyàn burúkú ayé àtọ̀run ni ó lè.
Ṣé tí gbogbo tó ń sọ yìí, gbogbo tó ń sọ lẹ́nu yìí, èní ló máa, èní ni ọ̀rọ̀ yẹn ń dùn mọ́ ẹ̀, tó ń dùn mọ́ àwọn èèyàn, tó bá máa padà fílẹ̀ fídíò yìí gbà mí, kò ní dùn mọ́ ẹ mọ́.
Ní sùúrù, ṣé òun nìkan ló sọ ni? Ó ní wọ́n gbé ọ̀rọ̀ ìbànújẹ́ sí ní under. Ṣé ọ̀rọ̀ mi ni ó wà lọ́ndà ẹ̀ ni? Ó wá ní gbogbo nǹkan tó ń sọ yìí, gbogbo ṣẹ́dúró, ṣé ọ̀rọ̀ tí Kúdí nìkan ló wà lọ́ndà fọ́tò tó ń sọ yìí? Ṣé ọ̀rọ̀ tí ẹ ò sí lọ́ndà fọ́tò tó ń sọ yìí? À ń gbọ́.
Ṣebí yìí tó sọ tí wọ́n record, òun náà ni wọ́n play tó padà dípò hospital yìí. Kò ní gbogbo tó ń kó jáde yóò máa padà, ó máa padà máa fi bú wa lọ́jọ́ iwájú.
Fọjọ́ Ṣakiru Ṣakiru, fọjọ́ iwájú sílẹ̀.
Máì kí wọ́n rọ̀ tá ṣe lórí Ajá Kudi.
Àwọn tí wọ́n gọ̀ tí wọ́n ń tẹ̀lé ẹ̀, Ẹ́ àwọn náà bó ṣe ń sọ yìí, ṣùgbọ́n á máa wọ̀ wọ́n lára pé ọ̀ ń tó dẹ̀ ní o. Ajakudi, please, please, Ajakudi, please. Ẹ má jẹ́ kó wọ́n ọ̀tá. Èmi ò dẹ̀ sínú ọ̀tá, ìwọ gángan lọ̀tá rẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ máa ń múra yín lọ́tà, ẹ mọ̀ pé yín lọ̀tá ara yín ni. Ṣárí púpọ̀ náà tí wọ́n máa ń múra wọn lọ́tà. Ṣárí púpọ̀ náà tó máa ń múra wọn lọ́tà, wọ́n ò mọ̀.